Nínú ọ̀sẹ̀ tí a wà yìí ní ìròyìn òjijì, ìròyìn ìbànújẹ́ ńlá ló máa já lu àárín àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, nígbà tí àwọn gbajúmọ̀ pásítọ̀ méjì tí wọ́n kú lójijì, èèyàn Pásítọ̀ Gbẹ̀ngà Ọ̀ṣọ́, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ọlọ́mọ Wẹ́wẹ́, ìyẹn Daddy of Millions Babies, àti gbajúmọ̀ pásítọ̀ ní ti ìjọ Rìdíìmù, ìyẹn Pásítọ̀ Ìfẹ́olúwa Akíndayọ̀mí, tí òun náà tó jáde láyé ní òjijì. Ìròyìn ikú Pásítọ̀ Ìfẹ́olúwa Akíndayọ̀mí tó jẹ́ ọmọ olùdásílẹ̀ ìjọ The Redeemed Christian Church of God, ìyẹn olóògbé Josiah Akíndayọ̀mí, ìní ìròyìn ikú tiẹ̀ ló máa kọ́kọ́ jáde nígbà tí bàbá náà tó jáde láyé lẹ́ni ọdún 62, 62 years. Bẹ́ẹ̀ ni ìròyìn ikú ọmọ olùdásílẹ̀ ìjọ Rìdíìmù náà ló bá ìpè èèyàn lójijì, nítorí pé wọ́n lọ́kùnrin náà kò ṣàìsàn rárá. Kódà wọ́n ní ó lọ síbi ayẹyẹ kan ló kù ọjọ́ kan tí yóò kú, tí wọ́n sì ní àsìkò tó tiẹ̀ ń gbáradì fún ìsìn ní ìjọsìn Rìdíìmù lọ́jọ́ Àìkú tí ṣe Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ló máa dédé yọ̀ ṣubú lójijì, tó sì gba ibẹ̀ sọdá sí ọ̀run alákejì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Pásítọ̀ Ìfẹ́olúwa Akíndayọ̀mí òun ni àbígbẹ̀yìn bàbá Akíndayọ̀mí tó jẹ́ ìjọ olùdásílẹ̀ ìjọ Rìdíìmù, tó sì jẹ́ pé títí dàsìkò yìí làwọn ọmọ ìjọ Rìdíìmù àtàwọn Kìrìsìtẹ́nì náà ń ṣe ìdárò Pásítọ̀ Ìfẹ́olúwa Akíndayọ̀mí. Ṣùgbọ́n lásìkò táwọn Kìrìsìtẹ́nì tó sì ń ṣe ìdárò eléyìí lọ́wọ́, ìlà àjálù tuntun mà tó jálù wọn, nígbà tí gbajúgbajà pásítọ̀ ni tí ó máa ń gbàdúrà fáwọn obìnrin tí ó ń wojú Olúwa láti rọmọ bí, ìyẹn Pásítọ̀ Gbẹ̀ngà Ọ̀ṣọ́ tó ní iléeṣẹ́ ìránṣẹ́ Laughter Foundation International Ministry, nígbà tí bàbá náà tọ́nú náà kú ní òjijì, tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn kàn ń kọ́ ha nítorí pé wọ́n gbúròó àìsàn tàbí nǹkan kan sí Pásítọ̀ Gbẹ̀ngà Ọ̀ṣọ́ tẹ́lẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹrin nínú oṣù kọkànlá, the 4th of November 2025, ní iléeṣẹ́ ìránṣẹ́ Laughter Foundation International Ministry àtàwọn ẹbí Pásítọ̀ Gbẹ̀ngà Ọ̀ṣọ́ tí gbogbo ayé mọ̀ sí Daddy of Millions Babies iná fàtẹ̀jáde síta láti kéde ìpapòdà bàbá náà. Nínú àtẹ̀jáde tí Bólúwájí Ọ̀ṣọ́ tó fi síta lórúkọ ẹbí Pásítọ̀ Gbẹ̀ngà Ọ̀ṣọ́ àti Olúwaṣẹ́gun Dípẹ̀ tí òun fi ọwọ́ sí láti iléeṣẹ́ ìránṣẹ́ Laughter Foundation International Ministry ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé ọjọ́ Ìṣẹ́gun ni Pásítọ̀ Gbẹ̀ngà Ọ̀ṣọ́ ìyẹn ló jáde láyé. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ikú ẹ̀ ó dùn àwọn o, àti wípé ọ̀pọ̀ ìgbésí ayé àwọn ẹ̀dá ìní bàbá náà kópa pàtàkì láyé wọn, ìyún àwọn tí ò tí ì rọ́mọ bí láyé wọn, tó sì jẹ́ pé níṣe ni ìṣẹ̀lẹ̀ ikú òjijì Pásítọ̀ Gbẹ̀ngà Ọ̀ṣọ́ àti Pásítọ̀ Ìfẹ́olúwa Akíndayọ̀mí ló mi agbo àwọn Kìrìsìtẹ́nì títí dàsìkò yìí.